Come. Okay, guys, so we're right here in Lagos Island, just by the collapsed building. Lagos Island here, live and direct, in front of the three-story building, which is supposed to be a school. Yes, we don't have the name of the school yet because everything, all I can see here are stones and people gathered here. And then sources confirmed to us that before we got here, they rescued two children. And right in front of us within the past hour, we've had like two children, okay, three children rescued, one conscious, two unconscious. We cannot tell if they are still alive, but we can tell that they are unconscious because they looked like there was no life in them as at when they were rescued. But there is a standby ambulance here, and the people are trying to rescue the kids, and they need oxygen as it is, and they also need water to ensure that the children have life in them. It is just a sad and surreal situation. At the moment, they need oxygen. Everyone, the Nigerian Red Cross, they are here right now to rescue people. And it is very sad, guys. We've had a surreal experience here. And then people here said that this building has been old and that it's been looking like it would collapse for like 2 years straight, and that the authorities did nothing about it. And that before it collapsed, it showed signs that it was going to collapse. So people who knew about it left before the building actually collapsed. And you can see that there are a lot of people here. People are trying to rescue. I'm trying to get someone to speak to. It is just so sad. So, so sad. Were you here when it happened?
Ṣé wàá ń bí ngbà tó ṣẹlẹ̀?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ nǹkan kí lójú yín?
No, as in nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo gbé ọ̀kadà wá láti Phase 4 wá sí Itafaaji. Mo wá síbi tó ti ń ta ẹran ẹ̀. Mo wá síbi tó ti ń ta ẹran ẹ̀. Bí mi ṣe wá ṣe tán bẹ̀ tí bọ́ta. Mo kọ pé ọ̀kadà Phase 4. Ọ̀kadà yẹn ṣe wá ń lọ, ó wá lọ dúró síwájú ilé yẹn gangan. Níbẹ̀ kí wá bá òun. Èmi wá ń fẹsẹ̀ rìn bọ̀ láti. Bí mi ṣe wá ń fẹsẹ̀ rìn bọ̀ láti ibẹ̀ mi kí wá bọ́kadà mi dé ọ̀dọ̀ ọlọ́kadà yẹn bá mi pé Phase 4 báyìí mi kọ ilé yẹn kan, ó dẹ̀ sink lẹ́ẹ̀kan náà, kò wó, kò ṣe everything, ó dẹ̀ wọlẹ̀. Ọlọ́kadà yẹn já lọ wájú, èmi náà sá sẹ́yìn, mo tún wá dúró, mo tún wá ń wò, ó dẹ̀ wọlẹ̀ báyìí. Maybe láàrin 5 minutes gan mi lè ṣẹ́ ní tí mo di ọ̀dẹ̀ sórí ìdúró. Mo kíní yẹn ó jọ mí lójú wọn lára. Èmi àtọlọ́kadà yẹn tó bá ní eye witness yẹn tó rí ju èmi àtọlọ́kadà yẹn ni wọ́n nà wọn kò sí. Ẹ mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀ bíi pé mi wọ American film, ó wọlé lẹ́ẹ̀kan. Ah, àwọn ẹ̀gbọ́n ọkọ ló ń tóbi o.
So kí ló ṣẹlẹ̀ gangan after ìgbà tó sílẹ̀ wọlé?
Bóyá wọlé báyìí lẹ́ẹ̀kan náà, dust cover ògo bẹ́ẹ̀, nobody tó lè súnmọ́ bẹ́ẹ̀. Láàrin 5 minutes after tó yẹ dust, àwọn boys yẹn wá cover ẹ̀, ọ̀dẹ̀ lọ ń try on
Wọ́n wọ bẹ́ẹ̀ lọ.
Mélòó ló ti rescue by?
ní ọ̀dẹ̀ ń gbé àwọn ọmọ yẹn jáde, on try lójú mi kẹ́mi tó kú òun bí ọ̀ ṣì rescue bí àwọn ọmọ bóyá bíi 12 or more than that, but inú àwọn 12 yẹn náà, àwọn kan ti kú nu wọn. Ìkan dẹ̀ gbé kan jáde, ọpọlọ ẹ̀ jáde, ah, subhanallah, ọpọlọ ọmọ yẹn jáde, ọmọ yẹn kéré, ọmọ yẹn kéré. Ọ̀dẹ̀ gbé àwọn míì jáde, ìkọkùn ṣe wọn, but ah,
How many bí ìgbà wo ló ti ń ṣe school bí?
I mean next person torí mo gbé rẹ̀ yìí, mo kọ̀ wá ṣe nǹkan lé rẹ̀ yìí láàárọ̀ yìí ni mi dẹ̀ fẹ́ máa lọ padà nìkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ lójú mi.
Okay. Irú kan báyìí mélòó ti ṣẹlẹ̀ ládùúgbò yìí?
Ẹ as in ó dàbí kan ṣẹlẹ̀ ní bóyá ní last 2 years nísàlẹ̀ ń bẹ̀ níbi street yìí náà ní báyìí Olùṣí, ìkan náà ṣẹlẹ̀ tó yẹ bẹ́ẹ̀ náà yẹn náà wọlé bẹ́ẹ̀.
Nice to translate to people at home. So what this young man is like an eyewitness, and he said I was here when it went down, and that he was right here with an Okada rider. That's soon as it happened, as the building was going down, that the Okada rider escaped, managed to escape, and that he was shocked for a few minutes. And in front of him, immediately the building collapsed, that they've been trying to get children, and they've gotten about 12 of them right then, okay? And that some of them died, some of them had died before they were rescued, and some unconscious, some were still awake, very much awake. So, and then since we got here, they've rescued about 4 people, so that means 16. But then according to people here, they said they have nothing less than 100 pupils in this building. So right now, another child is being brought out, but unconscious, as you can see. Oh my God. Her daughter. That's the mother of the child. The mother of the child. Oh my God. Okay, so they have rescued another child right here, and then the mother of the child, on seeing the child, recognized her as her daughter. So we're still hoping that more children. Well, the child didn't look, she looked unconscious. She didn't look conscious, so we cannot tell For a fact that she's alive. You were here when it happened, right? Okay, so a lot of people are just shocked. Just as we're getting here, we saw a woman she's alive. Oh, okay, so the child is conscious. The child now who was rescued and brought out from the collapsed building is alive. That's good news. That's good to know. That's good to know. So now what they need now, oxygen and water. Because I've been hearing them scream water, and then they'll be passing buckets and bowls of water and then bags of sachet water to this building. So I still right now, everyone is still in shock. We still have a long way to go because the number of children in the building, trapped in the building, are way more than the people they've rescued. So they've rescued about 16. Going by what this young man told us here, that they rescued 12 in front of him, and they've rescued 5 now. So we have, okay, 17. Yes, they're about 17. And they have over 100 children because this is like a normal school where you have children in different classes and all. So this is surreal. This is sad. This is all the words you can think of right now. All the words you can think of. And then their parents who are hoping that they'll just see bodies of their children. I know a lot of people, there's a woman here to my right. If we can just pan the camera a bit, there's a woman in purple over there who is praying and hoping that her children or that her child comes out of the building alive. And she's in tears. Guys, as you can see, this was supposed to be a 3-story building, but right now it is gone. There is nothing left of this building as we can see. Nothing left of this building as we can see.
There are still some students there.
And there are still some children. So do you live in this neighborhood?
Yeah.
You live in this?
Yes.
And has this kind of thing ever happened before in this neighborhood?
No. This is the first thing.
So would you say that they've been seeing signs that this building was going to collapse?
Yes.
Okay, why did you say that?
Because this building is four-story building.
4. Wow.
Then they're supposed to know that this building will collapse.
Collapse.
So all we need to do is that our governor, or our president, or our government should know what to do. All the four-story building in this vicinity.
They should do something about them.
Yeah.
This is so, so sad. I can see the mother of one of the children trapped in the building. She's somewhere here, and it'll be nice to actually hear her talk, but no luck. Well done, guys. Well done. This is sad. I imagine you preparing your children to go to school in the morning, and then you're at work and you get this news that something this sad is happening. You would, I don't know. It's just been surreal watching them bring out children from the rumbles, from this collapsed building, and it is not a funny sight to behold, guys. It is not a funny sight to behold. So here there's a rescue team trying to get them out, the Red Cross team as well, trying to get them out, and some other people who are just helping as volunteers.
All the student total is 150.
Nothing less than 150 children trapped in the building, and they've only managed to rescue about 17 children. Were you here when the building collapsed? Okay, we're not here. But have you witnessed them bringing down any of the children?
I think so. I think so. I was not here when the incident happened.
All right. Still live.
Okay, I think they got it from my WhatsApp.
They are talking about, they are criticizing Lagos land.
So were you here when this happened? You are not here. Can we talk to you?
Ẹ bá mi sọ fún ìjọba
We'll talk to him.
ṣẹ́gbọ́n.
Pulse TV.
Àwọn news tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn news ni wọ́n.
No, I was not here when the incident happened, so I just came now.
Tell your government not to build four-story building again in this vicinity.
Why so? Do you think it's a matter of the building? I don't think, because there are other four-story buildings. There are skyscrapers. There are also skyscrapers that have not collapsed in Nigeria, in Lagos. So it's not a thing.
It's okay. Two-story building is okay.
So why are you saying that it's because of the number of floors? Why do you think it's the number of floors that is the issue?
Like that because all this place is not good again. Ah,
So do you live in this neighborhood?
no.
You don't live in this neighborhood, so you just heard what happened. Because a lot of people who live here said that they could tell before today that the building was too old and that they knew it was going to collapse.
Yes. Yes.
So that means even the owners of the school also knew that the building was too old to accommodate children, such number of children.
Yes, and me, I'm not living here, but the what I'm hearing, there are people saying that they have already told them that I should leave this place. This place is not good. That is what I'm here before.
So guys, was a four-story building. Hello, sir.
Sásàmì pé blọọkì lọ́dọ̀ fẹ́lẹ̀ kan kéré lélẹ́yìí wọ́n gbé mi lọ́ọ̀ lélẹ́yìí kan kéré ó yà wọ́n wà ẹ̀ òun ló strong jù ẹnu ọ̀hún lásán ló strong jù wọn lé blọọkì ẹ̀ eléyìí kan kéré ni. Nǹkan tó máa sọ nìyẹn rí ẹ ètò wà lẹ́yìn ẹ̀.
Yeah, that's what I'm saying. There's no So, do you know the name of the school? The name of the school?
No, I don't know.
That means you don't live here. Well, were you here when the building collapsed?
Yes.
You were here at what time exactly?
It's around 10, 10, close to 10:30. I was there. Then I saw some smoke. That's why I run.
Dust.
Yeah, that's why I run here. Before I run here, then we climb up. So we see some students. Some are dead.
Some died already.
Some still alive. But all we need is to thank God. There are still many students and tenants inside this building. The building is first story.
They are tenants. Oh, the school, wait, I need to understand something. The main building,
The last floor is where school there. So all the floor is out.
all the other floors, you mean? House, residential apartments.
Yeah.
Okay, so the school is just on a floor.
Yeah.
And then every other floor in this building are like where residents stay. People are living here. Okay.
So
So apart from children right now, there are adults also trapped in this building, this collapse.
yeah. So some with the first building, second building, we haven't seen them. All of them still there. What we need is instrument So on time, may they come here to come and do what they used to do, because we need help. We can't do it by ourselves. We still need government help. Yes, that's all we need. So thanks.
Okay, so this young man now just confirmed now that, okay, it was a first-story building and that only one floor was a school. The other buildings, yeah, the other floors rather. I'm trying to understand what you said. The other floors are just normal apartments for people, residents. So people are living in them. People were, because this is like a thing of the past, that people were living in them, and then just one floor was a school. So now, aside the fact that we're expecting children, school children to be rescued, there are also adults. And that from what we can see, this is the top floor. This is the top floor. So as it is now, that means the first, second, and third floor are underground as it is now. Okay. Wow, this is something. Okay, guys, we are still live here. We're trying to get people, teachers, owners of the school, residents, people who even live around here to know, to give us gist, first-hand gist about how and what exactly went down. And as we get more, we'll bring to you. All we needed to do is just stay tuned while we bring you all the reports live from the building.
Tó ẹ kọ́ bọ́lẹ̀.
Yes. So guys, there seems to be an issue here. So officials are trying to talk to people to get off the building, because as much as they are trying to rescue people, if they keep standing on the top building, it will sink completely. Of course, Nigeria, the issue is right now. Oh, the name the school doesn't have.
I don't think so.
Oh, okay, guys. So another report reaching us now is that this is like a coded school, that some people don't even know that there's a school here, and that it's a coded school that even people who live on these streets do not know that there is a school here. So can you tell us more about that? Nobody knows. Nobody seems to know the name of the school. The name of the school.
I don't know it.
So you said something earlier that even people who live.
Who are not aware that there is school there. Not until the incident happened that we are now hearing that there is school there.
So this was coded.
Yes,
It's not a standard school.
It's not a standard school. But did they have like a banner or anything, the name?
just daycare or something.
Daycare.
Not that school like that.
No banner. No banner. Nothing, no sign.
Not aware that there is school there. They are not aware.
So this was coded.
Yes, something like that.
Wow. Okay, guys. So someone, a resident here, just confirmed now that people are not aware of the fact that there is a school here, or there was a school here.
That's why he just sent me a text.
He sent it to me to submit.
Tell Rachel.
Nǹkan tó máa tíìkì nìyẹn.
Ẹ tó bá jẹ́ pé òun àtàwọn tiẹ̀ náà.
Àwọn eléyìí dísẹ́ǹsì kan tó máa ń kéré jù ara wọn. Wọ́n máa ń fúnra wọn nímọ̀. Àwọn black man tó jẹ́ pé ojú kan náà la máa wà. Àárín wọn báyìí.
Ayé ìjà mi.
Èèyàn kẹ̀ àwọn bí wọ́n dá kan sí. 300 people kò lè sí slab yẹn.
Ẹ dáǹsì slab yìí lọ fẹ́ ṣí. Àwọn ọmọ sí èèyàn sì wà lábẹ́ ẹ̀bẹ̀ yẹn tó jẹ́ pé
Ẹ nǹkan tó fẹ́ ṣí nìyẹn. Tó bá ṣí slab yìí, òyòkù yìí sì ni.
mo expect pé bọ́ èdè yẹn wọ́n fẹ́ gbé slab yẹn sókè.
Àwọn lè rí
Wọ́n máa gbé. Wọ́n máa ṣe gate by gate. Wọ́n máa ṣe.
àbí tó bá jí àwọn orin kan tó jẹ́ pé jí àwọn orin kọ̀ọ̀kan tó jẹ́ pé.
Wọ́n ní owó ẹ̀ wọ́n máa tẹ trọ́ọ̀kì dáadáa. Ṣùgbọ́n fídíò kan ló ń rìn kiri lókè. Wọ́n wá ní ẹ̀ wọ́n ní ẹ̀ tó gbé máìkì sẹ́nu. Wọ́n máa tírọ́ọ̀kì olú ẹ̀. Mélòó làwọn fámìlì mi?
Wọ́n lè mọ́lé yín.
Ó dáa, ó dáa. Ọ̀gbà kankan là ń gbàyà lọ́wọ́ ẹ̀ ń tá sùn tó ń sọyàn.
Ah, kí Lagos State má ní nǹkan tó lè fi gbé decking yìí. Ah, ó pọ̀ o.
Wọ́n ní wọn ò ní gbé jáde wá ni. Wọ́n ní wọn ò ní gbé jáde wá ni.
Wọ́n má lè ní nǹkan tó lè fi lift decking yìí.
Lagos State ní wọn ò ní gbé jáde ni.
Wọ́n ní gbé jáde báwo, ẹ̀mí nìkan tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí náà, kí wá náà ní fún.
Ṣé bá ń lò fún títì tán bá ń ṣe títì náà? Ṣọ́ọ̀kì ń lò tán bá ń ṣe títì ni. Tán bá ń ṣe títì àwọn street níṣẹ́ máa rí tán máa gbé jáde. Òun náà máa fi máa to kíní gọ́tà yẹn. Òun náà máa fi máa to àwọn kíní gọ́tà yẹn.
Wọ́n ní kẹ́ sọ̀rọ̀, fídíò ló ń lọ lórí.
Ẹ gbogbo iná ti rí.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní kẹ́mi máa gba máìkì. Ẹ̀yin ní kẹ́ gba máìkì, bẹ́ẹ̀ ni ìtàpẹ́tà.
Ẹ yojo, ẹ yojo, ẹ lè sọ̀rọ̀.
Ní kí ni?
Ẹ yojo, ẹ yojo.
Ẹ̀yin gan ní kẹ́ gba máìkì.
Ẹ yojo. Ẹ máa ní pé kọ́ má dàkọ lé yín, kọ́ má dàkọ yín. Máa ẹ dẹ̀ sọ̀rọ̀.
Kò tẹ̀ sí kankan náà.
Èmi yẹn gọ̀.
Kò sí kankan tó máa ṣẹlẹ̀.
Kò sí kankan.
Wọ́n máa interview yẹn dẹ̀ sọ̀rọ̀.
Just interview lásán ni, kò sí kankan.
Just interview, that's it. So ẹ sọ àyìnkan báyìí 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 ló ṣẹlẹ̀ níta fájì o. Ó kọ báyìí báyìí sí yẹn. Ní ìsinmi báyìí, nínú sọ̀tọ̀ yìí.
Ibi òkè tó ti ń yọ àwọn ọmọ yẹn ni bàbá
Ọ̀dọ̀ yín gangan náà ń sẹ̀tì ẹ̀ sí.
Ó sú mi o.
Ẹ pé kò kúrò lọ́dọ̀ yín.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ. Àwọn ọkọ̀ fẹ́ gbà wọn rìn àdúgbò sí.
Daddy, ṣé ọmọ yín? Abẹ́ ẹni tẹ́ mọ̀ ni? Ṣé ẹni tẹ́ mọ̀ ni ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹgbẹ́ ọmọ ni, ẹgbẹ́ ọmọ ni.
Báyọ̀. Báyọ̀ ẹni náà ẹni tẹ́ mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá bíbá ìgbà tí ilé yẹn wó?
Kílẹ̀ rí?
Ṣé wàá bíbá ìgbà tí ilé yẹn wó?
Wọ́n bí.
Ilé yẹn wó.
Ẹ̀
Ẹ dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
èmi nígbà tí mo dé láàárọ̀ yìí, tọ́lẹ̀tì lèmi ń sọ. Wọ́n ṣe ẹ bẹ́ẹ̀ mo dé.
Ibẹ̀ yẹn lẹ ti ń ṣiṣẹ́. Ibẹ̀ lẹ ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Nígbà mo dẹ̀ tí mo parí iṣẹ́, mo á ní kí n mo ti lọ wẹ̀, mo á ní kí n rún pákó, mo rún pákó lọ́wọ́ ní kíní ẹsẹ̀ lẹ̀.
Ẹ sínú ilé.
Mi ò sínú ìta mọ̀ wá.
Ìtàlẹ̀ wà. Ok, ẹ fọ ẹnu yín. Ìgbà tí ilé yẹn wó. Ẹni tẹ́lẹ̀ mọ́ wà ń bẹ̀ yẹn.
Ó wà ń bẹ̀.
Bíi children mélòó ló wà nù bẹ̀ yẹn? Àwọn ọmọ mélòó ló wà nù building yẹn sir?
Mi ò lè ka wọ́n o.
Wọ́n pọ̀ gan. Over 150.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ wà ń bẹ̀.
Níbi 10 bí ọmọ bíi 150, àwọn míì gan tẹ, àwọn míì tó yẹ kó ti dára nù, àwọn míì ti kú, àwọn obìnrin míì tó yẹ kó ambulance bíi mẹ́ta láàárọ̀ kùtùkùtù yẹn, ẹkún everybody. Ibẹ̀ yẹn ó wọ̀, but wọ́n rí àwọn kan kó jáde tó yẹ kó save, wọ́n dẹ̀ rí àwọn míì tó yẹ kó ti kú.
Wọ́n ti kú.
Bẹ́ẹ̀ni,
Àwọn míì náà ti wà unconscious.
yes, tó yẹ pé yẹ lómi yẹn mọ̀ pé bíi pé tí gígí tó bá tẹ̀ bá àwọn ọmọ yẹn, wọn ò shock tó máa bá àwọn ọmọ yẹn, wọn ò ní mọ nǹkan tó máa tó yẹ pé ọmọ kéékèèké ni wọn. Ọmọ mi gan yìí sì tó bá mú báyìí kò ní mọ bóyá máa feel. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, àwọn míì dẹ̀ ṣì wà nínú ilẹ̀ tó ẹ̀ tí wọn kó tán.
Okay, so we just, that was the voice of a man who works here. The man said that he works in the building And that is the one who's in charge of one of the shops there, and that he went to wash his mouth. He was using chewing stick outside the building when this happened. That as soon as he heard the sound, he managed to escape, and that he knows someone who was sleeping right on one of the benches outside there. That he was on a bench in front of the shop where he was brushing his mouth when the building collapsed, and that the guy is nowhere to be found. And then the young lady who just spoke now said that she was here when the building collapsed, that it collapsed at about 10 o'clock, and that they were able to rescue some adults, some children, that some people died before they brought them out. Some people died immediately, like on the spot, while some people were taken into the ambulance and driven away to hospitals. So we're still right here while the rescue team tried to rescue some people who are still trapped in this building. So we're still live here, bringing you live updates on the go. Yes, I spoke to him already. So that the man is, the lady just informed me now that the man is the one who's in charge of collecting money from the public toilet. Apparently, there's a public toilet here, which is the shop the man was talking about, that the man was right there, that the man lives in that building. But at the time of this incident, he was in front of the building. He came out to wash his mouth, like to clean his mouth. And he said he was right in front of his shop when the building collapsed. But now the man is saying that his friend who works with him was sleeping on a bench there while he stepped out to wash his mouth, and that his friend is nowhere to be found.
Ọ̀dẹ̀ ni wọ́n ṣe wọ́n àwọn ọkùnrin. Wọ́n yẹ káwọn ìbọn ṣe eléyìí tó di ìṣòro ara wa jọ́ ní díẹ̀ díẹ̀. Rọ́bìṣì wọn ṣe nígbà rẹ̀. Àwọn oríyàn náà tó wú. Kí ni ìyẹn ló fẹ́ ṣe ìyẹn ló ṣe ní pariwo? Wọ́n ti ní ọdún yóò lè ṣe ni.
Pé Lẹ́kì ló ti ṣẹlẹ̀.
Mo tún tọ́lẹ̀tì sí lọ́wọ́. Nígbà mo rẹ̀ sí tán, mo wẹ̀. Nígbà mo wẹ̀ tán, mo ń wákò níta. Bí ó ti ń wákò, bẹ́ẹ̀ ni sẹ́ǹdẹ̀ ṣẹlẹ̀. Nílé yẹn wó lẹ́ẹ̀kan náà wì. Èmi kò jẹ́ rí nǹkan ní movement yẹn, ó wálẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ṣó ti ṣe ti rí àyẹ̀wò kéékèèké? Ṣó ti pẹ́ sílẹ̀ ẹ̀ ti ní ó ń ṣe àwọn nǹkan kéékèèké jẹ́
Àyẹ̀wò wà ń bẹ, àyẹ̀wò wà ń bẹ o, torí wọ́n máa ń rí lu fètè ẹ̀ bá ti ní gbogbo àwọn ẹ̀yìn rẹ̀ wẹ̀ ló ti sán látòkè délẹ̀ ó ti sán.
School yẹn, floor mélòó ló occupy ní?
Mẹ́rin ni.
Mẹ́rin.
School yẹn ló wà ní gbogbo ẹ̀?
Mẹ́rin ni.
Irọ́, school kọ́ o.
Ní third floor.
School yẹn, third floor nìkan ní school yẹn?
Third floor ló wà. Ó kù dẹ́kì kan tó kọ́lé sí, ó jẹ́ mẹ́rin.
Third floor. So nígbà tó ṣẹlẹ̀ yẹn, how many minutes ló tó káwọn rescue?
Wọ́n tètè bọ̀ síbẹ̀ ló ń bá ṣe máa
How many time ló ṣẹlẹ̀? Bí 10 láàárọ̀?
nǹkan bí ẹ̀ bí tẹ̀.
Okay, how many minutes ló tó káwọn bí ẹ̀ kan tó
Àwọn o.
Tó
àwọn ọlọ́pàá?
ti káwọn èèyàn jáde.
How many minutes ló tó kán tó débi nígbà after tí? How many minutes ló tó kán nígbà tó débi?
Wọ́n á pẹ́, wọ́n á pẹ́, wọ́n á pẹ́.
How many minutes?
Á dùn bíi let's say 15 minutes ah.
Ṣẹ́yìn náà wà níbí?
Àwọn mo dé bá wọn.
Mi ò sí mi ìgbà wá síbi ẹlòmíràn wà tó ṣe ta mi ò wá ní.
Báwo lára yín sì ṣe wà?
Kíní blọọkù tẹ ó jẹ ọba mi lẹ́sẹ̀, ọba mi lẹ́sẹ̀ ni.
Ẹ mọ̀ ṣe mọ̀ nǹkan náà mọ̀ ẹ.
Àwọn o.
Ṣé ọ̀rẹ́ yín tó wà bẹ́ẹ̀ Báyọ̀?
Ọ̀rẹ́ mi kọ́ ló wà ń bẹ̀.
Ẹni tẹ́jọ́ máa ń ṣiṣẹ́.
Àwọn ń ṣe pẹ̀lú mi. Ó sì wà ń bẹ̀ ń sin àti ìrí rárá.
Ṣé kí lẹ̀yin ṣe
Tọ́lẹ̀tì lèmi ń sọ.
Inú building yẹn kọ́ ni tiwọn o. Beside ẹ̀ ni o. Tó ti yé toilet yẹn ni.
Ẹgbẹ́ rẹ̀ níbi ẹgbẹ́ ẹ̀ òun náà ti wó yẹn.
Orí toilet yẹn ni building yẹn wọlé.
Thank you. So guys, we are still here, and the people here, the rescue team.
Ilé ni mo àti mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, mi kàn sáré wá ìbàdàn.